Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Them. Don't you understand? So for somebody to now come and say, àwa Yorùbá ṣe kíní kan, no, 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 forget about where we come from, forget about my language that I'm speaking. Look at humanity, look at the future of the country you're living in. You don't want the country, I don't want this country I live in to become Nigeria in the future for my kids, for their children, for the generation coming after us, because I know what chaos can do to people. We don't want those countries we have ran to now become chaotic because our people are bringing their bad behaviors to these countries. So these things get me really, really worked up when people are trying to, we are trying to manipulate the truth and defend what is not supposed to be defended. Because we are taking too much, we are taking too much of our very, very shameful ways of life. We are bringing it into the Western world. We shouldn't do that. Táwa tá a wà abroad, tí a bá ní wisdom láti educate àwọn èèyàn tí wọ́n sí abroad tó sì wà nínú ìgbèkùn Nàìjíríà, for example, then we ourselves should be ashamed of ourselves because we are not even better than them. Education is not all. You need exposure, you need enlightenment, you need the spirit of discernment, you need the power of critical thinking for you to be able to survive in this realm that we're buying sing. Because if you take these things only at eye service and bó ṣe gbọ́ kó máa translate ẹ̀ bẹ́ẹ̀, you will not learn anything and you are not going to be better than people that have not stepped out of Ajegunle. That's my submission for now. Thank you, Lola, please.
Oh my goodness. Thank you very much, Sister Sarah. Inú mi dùn gan fún submission yín. I mean, that's another angle of this matter. Nobody hates anybody, but the fact is, the truth must be spoken. Wọ́n ti affect lives àwọn ọmọ yẹn gan, and mo sọ lẹ́ẹ̀kan pé àwọn kankan wà tó máa ń ṣẹlẹ̀ sẹ́dá gan pé láti sọ síta gan, you're gonna find it very, very difficult. Ọlọ́run ní jẹ́ kó gbé lọ sí Nàìjíríà. Tó bá dé gbé lọ Nàìjíríà, I wish him best of luck.
Brother Lọlá,
tó bá lọ sí Yes, sir.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, jẹ́ n sáré dá obìnrin tó sọ̀rọ̀ yìí lóhùn because she's throwing her things to me bíi pé èmi ni mo tíṣì Tóbi láti ṣe nǹkan tó ní ṣe. My point, madam, my point ni pé tí Tóbi bá go wrong, yeah, deportation is not the answer. Tẹ́ bá get the point mi tí mo ń lọ nìyẹn. Mi ò ní nǹkan tó ṣe right. Tó bá ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí ní ìlú òyìnbó tèmi wà yìí, àwọn yẹ kó ti wà ní jail. Why are they sending him back to Nigeria? That's my question.
Back to Nigeria if his appeal to stay has been denied?
No, No.
Why can't you send him back to Nigeria?
My sister, when you do a forgery in this country, you pay for it straight away. When you do a fraud in this country, after you serve your time, then they now deport you.
But But you had me say he had not done anything on his own name in that act.
My sister, I heard everything.
Talk about forgery.
My sister, you see, there's something I want you to understand here. I'm not supporting him, and I will give you one example. Once one chairman from Nigeria went to America last week, and they arrested him and they jailed him. How did they catch him? He did not do anything on his name. But my sister, between me and you, there will always be a link. I won't say more than that. If you want me to send you the story how the FBI pick him up, I will send it to you. You understand me? So if I'm standing here and sọ pé why ten deport to brother mi lọ Nigeria, ẹ jẹ́ kó lọ ṣẹ̀wọ̀n now. I'm not me pé kí ni tó bá ṣe nǹkan tí ò wrong, why are you deporting him?
Hold on, please. Wait a minute. Do you know deportation is also a way to punish somebody when it comes to immigration law?
No, because tó bá dé Nàìjíríà, ọ̀nà enjoy owó ẹ̀.
No, but Hold on, hold on.
But what?
Do you agree that the law permits them in the Immigration Act to deport him if he is not given a stay permit?
Yeah, that's right. But when you commit an offense, you need to pay for his offense before you go.
Wait, wait, wait a minute. Because this is the same thing I said.
Nítorí pé ẹ̀ bẹ́pọ̀ lọ́wọ́ ẹ̀ does it mean pé kò jalè?
Má ẹ nǹkan tèmi ń sọ fún yín ni pé nílùú tèmi wà yìí, brother, mo lè fi gbogbo ara mi búra fún yín, tó bá rí a little bit trace, wọ́n fẹ́ rán bọ̀bọ̀ yẹn lẹ́wọ̀n.
It doesn't work like that o.
Ah, ah, ní UK.
Ẹ hold on o, ẹ hold on. I'm a legal consultant, okay, and I know UK law as well as much as I know EU law.
Tó bá ti ṣẹ̀ ọtí àríkò yíwèé o lè lọ ẹ̀wọ̀n sí.
Ẹ hold on, ẹ hold on. Ẹ jọ̀ọ́. Kò ń ṣe Nàìjíríà tó máa ń wọ ẹ̀wọ̀n fún yàn without evidence. Okay, and you have something they call substantial evidence and you have physical evidence. When they have substantial evidence that is enough for them to say, okay, ìwọ ló sọ báyìí, ìwọ ló ṣe báyìí, ìwọ ló ṣe báyìí, they might say you pay the fine for it. But if this man, and I will tell you, Tọ́málẹ́yàn evil genius Tóbi ni. Àwọn tó mọ̀ tó ti bá ṣe whatever, they know him. This man is smooth. Very smooth.
I'm not argue on that case.
Okay, so so if okay, ẹ̀gbọ́n, if the way it is now, they have tried, they've listened, they have tracked, they've done all sorts, but Toby is so smart enough that he will never let anything be in his name.
I'm not arguing.
He will never directly tell you anything, but he gets to the people that he needs to get to. So if they know they can't get him on that, but they can shift him away from this country and go and put him where he's coming from. Why do you think they will rather not do that?
Yeah, but sister mi, you know, you
And why is that even why is that even Ejosa, Ejosa, why is that now a crusade you wanna carry? Wípé kọ̀ràn lẹ́wọ̀n instead of kó deport ẹ̀. What good is it doing to you and for me anybody else?
Ẹ̀wọ̀n lèmi fẹ́ kọ́ ẹ̀wọ̀n ẹ̀wọ̀n no so that kò ní so that kò ní gbádùn owó yẹn, owó tẹ̀yìn sọ pé ó jí yẹn àtàwọn tó bá yé wọn jẹ́ yẹn, ó lọ gbádùn ẹ̀ Nàìjíríà nìyẹn. Mo rest case.
Anywhere, it doesn't matter. Àwa ò care ibi tó bá ti ṣe rówó kọ́ ni problem. Gbogbo nǹkan kọ́ lówó, owó máa ń tán. Ẹ understand? Owó máa ń tán. Me, I'm glad when he is deported, because when he gets deported, that Sherry, this thing, this cult yìí, it's not going to continue without Toby on ground in the UK. That's the fact. You wanna kill a python, you cut off its head. Tó bá gé ẹ̀, ó sì lè ṣe tatatatata kó move around. So they are cutting off the head now. And if they do that, it will make Spark Nation collapse. And that's the point. Our children will be safe.
Èmi wá sọ kí Okay, sister, let me now say something to you.
Madam, sister, sister, Sister Sarah, Sister Sarah, Sister Sarah.
One minute, ẹjọ, one minute, One minute, ẹjọ, one minute. I will now say something to you. Tán bá deport ẹ̀ tán mà, ẹ wá máa rí evidence tẹ ní ìdí gangan gba ẹ, àwa nílè ṣe kankan mọ́. Mo dákẹ́.
Sister Sarah, Jerry, all this thing you are saying, UK, I think they are not EFCC, or tó wà ní UK, like American today. America bá sọ pé maybe you commit any crime, wọ́n á ti ṣe investigation before they come to you. Kò dẹ̀ sí pé bóyá maybe you use somebody, you have to go to jail for that, they will arrest you for that. Tóbi ò kì í ṣe pé bóyá Tóbi ń ṣe fraud, Tóbi ò ṣe anything. Tóbi is a àwọn guys in their court. Ṣé ẹ ti understand? Pastor àwọn ẹ̀yin lẹ́nu sọ pé Tóbi pastor, Tóbi mọ̀ pé òun kì í ṣe pastor. And gbogbo àwọn táwọn wà ń bàtẹ́ wà lóyìnbó, àfi tẹ́ bá fẹ́ parọ́, everybody, àìmọye àwọn tó yẹ pé they invite people all the time. They invite you, come and join this thing, come and join that. Àwọn èèyàn dẹ̀ ṣe rí even the social media pé wọ́n kò sẹ́ni tó lè brainwash anybody o. Anything tó bá fẹ́ ṣe, tó bá wà mẹ́ẹ̀dẹ̀ ló fẹ́ ṣe. Àwọn ọmọ kéékèèké tẹ́ rí ìta gan fẹ́ gun Rolls Royce, wọ́n fẹ́ gun G-Wagon with what they are seeing on the social media. Ṣé you understand? Gbogbo ọ̀gá ìsìn yẹn. Why do you think of some people come from Nigeria every month to come to meet me to be every month? Ṣé fraud àwọn náà fẹ́ wá ṣe láti Nigeria ni? From US to anywhere they go there. So gbogbo UK ó yé wọn nǹkan tájọ ń bára wọn fà, ó dẹ̀ yé wọn tájọ ń fà á. Èmi ò rí pé bóyá anybody pa somebody brainwash somebody ló ṣe kúrò nílé ló ṣe. Ẹ má jà sọ yẹn. Àwọn méjèèjì náà mọ̀ nǹkan tájọ ń fà. Tóbi bó ṣe wà yẹn.
Ẹ jọ̀ọ́ sir, kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe, sir? Can I ask that?
I have a business tí mò ń ṣe now.
Okay, so you don't do anything with child development, adults, issues, adolescent problems. You don't do anything with those?
Madam, I said you cannot brainwash anybody on this life.
Èmi ẹ jọ̀ọ́ sir, ṣe àwọn pé èmi ń bi yín ni, èmi ń bi yín.
Báwọn èèyàn wà today.
Wọ́n lè brainwash now.
Where you are coming from.
Bàbá, mo ní wọn society fúnra ẹ ti Mr. Lọlá, Mr. Lọlá, sórí social media tẹ́ ń wò yìí, Mr. Lọlá, hold on, sir, hold on, Mr. Jackie. Even you see social media, ṣẹ́ni social media tá à ń wò yìí, ẹ́ ara brainwash nìyẹn.
Ẹ so wáyé tẹ̀sí wá nígbà tẹ mọ̀ bẹ́ẹ̀, wáyé tẹ̀sí wá sọ pé wọ́n lè brainwash
Ẹ máa gbọ́ mọ̀, ẹ máa gbọ́ mọ̀. Individually ò lè pè é pé come on, do this thing. Ṣé ní nǹkan táwọn ọmọ ń wò lórí social media Ó ti tempt so many people láti join in so many things.
Oh, one nation.
Church understand everything táyà náà àwọn èèyàn tó ń wò lórí social media, the way people spending money, $20 all around, kìnnìkan kìnnìkan, ó ti yẹn gan lásán, ó ti jẹ́ kí everybody you see in society to join so many things.
Ẹ ń jó sẹ́yìn. You have to stay on your lane and dance. Tó bá yẹ pé pèrèngè lẹ fẹ́ dance, ẹ dance pèrèngè. Tó bá fẹ́ dance salsa, ẹ dance salsa. You can't go up and become dancer. You can't do that because you are the same person saying wọn ò lè brainwash èèyàn. Ẹ̀yin kan lẹ ní táwọn ọmọ ń wò lórí tẹlifíṣàn ó ń brainwash èèyàn. Let me now tell you, I have a postgrad in child psychology upon the lot mo read. That's why I am a legal consultant to children and education. Ṣé ń gbọ́? And I'm telling you right now, sir, categorically with facts, okay? Tẹ bá ní ọmọ, tẹ bá mú sí inú situation kan constantly tí ò ní outside influence, kò sí tí ẹ lè sọ fọmọ yẹn kó ṣe tí ò ní ṣe. Tẹ bá sọ fún pé to grow up to be a grown man, ó ní láti jẹ̀gbẹ́, ọmọ yẹn á jẹ̀gbẹ́. That is what they call brainwashing, because they make them blind to everything else. And people are saying this thing, yín wá sọ pé wọn ò lè brainwash, wọn ò lè brainwash. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ rí issue pẹ̀lú ọmọ yín kan kéèyàn kan brainwash ẹ̀. Ìgbà yẹn lẹ máa tó understand nǹkan tó mì pọ̀ ń brainwash èèyàn. Àléyàn èèyàn kan sọ ń sìn pé àwọn ọmọ méjì ló kúrò létí, wọn ò gbọ́ tí bàbá wọn ò gbọ́ tí ìyá mọ́, tó lọ ń jókòó sí mansion Pastor Tobi. This man is giving them what they wanna see. Wọ́n ní Pastor Tobi máa fún wọn ní, ó lè fún wọn ní 13 crypto units tó máa rí lábáyìí ẹ̀. Á dẹ̀ sọ fún wọn pé there is more from where that is coming. If you can bring 10 of your friends to come and invest, I will give you this, I will give you that. Of course, the youth wanna make money, but when they see those things happen, they think that is the way to go. The British government knows how he's doing this thing, but when there is no way to prosecute him because there is not enough evidence, they are living by the rule of law. Kò ń ṣe ìlú tó yẹ pé wọn ò ní ní evidence, wọ́n máa wá evidence sí ẹ lọ́rùn by force, by fire. They don't want to do that. That is why they are doing what they are doing. The only way they can do it is the way they are doing it now. But don't say now that people cannot be brainwashed. They are brainwashing our children. I mean, every day, every day. Okay, let's use a very simple example. Tó bá fẹ́ kẹ́ ẹ lọ ra new iPhone, for example, wọ́n á gbé iPhone tuntun yẹn, wọ́n á lọ gbé biggest influencer kan, bóyá bọ̀bọ̀ táwọn young men like tó máa ń gbá football, this very stylish footballer, wọ́n á gbé kó ṣe advert iPhone. Tẹ bá rí tó bá ṣe advert iPhone, gbogbo àwọn football lovers ló máa lọ máa ra iPhone tuntun yẹn. That is how they brainwash you, even indirectly. Àtàtà dẹ̀ ń la ojú wálẹ̀, tá dẹ̀ ń rí, ó dẹ̀ ń happen. Èèyàn míì kò sí ní tó ṣe fóònù ẹ o, but because of pé di Ronaldo àbí kí lorúkọ ẹ̀, ó ti ra new iPhone, àwọn náà máa fi pé àwọn náà fẹ́ lọ ra new iPhone. Pastor Tobi tó ń ok, ẹ kèmí tí wàá sọ nǹkan kan fún yín. A lot of people don't know these things. Ṣe rí LV tó ń wọ̀ yẹn, gbogbo bàtà tẹ máa rí tó máa wọ̀, tó máa wọ monogram wọn tó máa tóbi gidigidi gidigbi, tí máa sọ fún yín pé wọ́n ń sanwó fún láti wọ àwọn aṣọ yẹn ń kọ́. That is something people don't even know. Ṣe rí Rolex tó ń wọ̀, they are using this dude to bring people to their shops to come and buy these things. And this is the person you are saying is not brainwashing. Ṣé òun rówó àwọn mọ́tò tẹ máa ń rí tó máa ń change, tó máa ń rí tó máa ń change? Dealers call him to come and drive in their cars and make pictures. They pay him to do those things. Dude is a bloody model, but he won't tell those youths this is what is going on. Àwọn tó mọ̀ gangan, àwọn Eniola Daniel tó ti bá wọn wine and dine, tó ti gbọ́ ọmọ fún wọn, tó ti ṣe oríṣiríṣi nǹkan fún wọn. Ẹ mọ̀gbà tí ìjà òun àti Eniola Daniel fẹ́ di kínní, ṣe bí wọ́n fọwọ́ bo bọ̀bọ̀ gẹ̀yẹ́ lẹ́nu ni pé má sọ̀rọ̀ jù o. People What is going on. Ẹ̀yin lẹ́yìn ọkọ mọ́ what is going on, but àwọn ọmọ kéékèèké tó ń tẹ̀lé wọn kiri, tí wọ́n rí flashiness yìí, tó dẹ̀ ń pèrè ní pastor ṣẹ́rí, tó difficult jù láyé láti change ni pé kéèyàn fi religion mọ́ money making business. Hey, àwọn èèyàn máa wò ó pé, "No, no, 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 God has blessed us." That is exactly what he's doing. Every young person wants to know a flashy pastor because they will say, "Well, if my pastor can be that flashy, why can't I be like that?" Let us think further than what we think we all know. Ṣẹ́rí nǹkan tẹ́ ẹ̀ ń sọ, I can understand that it has not happened to you. You have not seen people in that situation. You probably don't understand the depth of these things. But believe me, táwọn èèyàn bá sọ pé ọmọ mi ò wálé mọ́ because ó ti lọ ń jókòó sílé Pastor Tobi, it's because of pé nílé Pastor Tobi oúnjẹ wà ń bẹ̀. They don't need to go out to go make money. They make them sit behind the computer and call people and speak Oyinbo to those people, and you see old vulnerable people falling into their nets. Okay, gba £50 lọ́wọ́ ilé, gba £100 lọ́wọ́ yẹn, tó bá ṣe é fún 20,000 people, ẹ̀ mọye tó jẹ́. That is easy money for them. Why would they want to go work in a shop tó máa ta aṣọ, tó yẹ pé wọ́n máa fún wọn ní at the end of the month, wọ́n máa san £1,400 fún wọn, nígbà tí bá sọ tó bá sọ fún ẹ tó bá sọ pé tó bá pe 50 people, o lè make £1,500?
My sister, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé tó bá deport ẹ lọ Nàìjíríà sí, ṣé kò lè ṣe the same thing Nàìjíríà?
Ẹ kí Nigerian government wá máa deal pẹ̀lú ọmọ wọn, ẹ jọ̀ọ́.
Ṣe ti rí nǹkan tẹ̀ ń sọ sí i? Àní kọ́ múyàn, kọ́ wẹ́sùn sí lẹ́sẹ̀, kọ́ tì mọ́lé, kó lè paná, ká lè paná wèrè. Ẹ̀yìn ní kó máa lọ Nàìjíríà. Adẹ̀ ń sọ sí, ṣé tó bá lọ Nàìjíríà, ṣé kì í ṣe ọmọ tó máa lọ kó
Wọ́n tún fẹ́ ti mú wọ́n ti mú already pẹ̀lú immigration status ẹ̀ ẹ̀sùn náà nìyẹn. Ṣé ẹ̀ tí get ẹ̀ ni?
Ṣé immigration status yìí ò tí ì ná fẹ́ mi? Kọ́ má jò ó lọ tákì nǹkan tó ń ṣe ìlẹ́sọ. Ṣé rí tó bá lọ sí ilé ẹ̀ lásán, torí ẹ̀ sọ̀rọ̀ kan sí ẹni nínú ilé ẹ̀, wọ́n ń tẹ kọ̀ǹpútà. Tí ìjọba gbadé bẹ́ẹ̀, tó bá mú kọ̀ǹpútà méjì, tó dẹ̀ ní pé fraud ló ń ṣe nínú ilé ẹ̀ ń bẹ̀, it is gone. Ẹ mọ bí law ṣe work now.
Okay, mo fẹ́ sáré play nǹkan kan and this is the voice of Pastor Tobi. Mo ní pè ń pastor. Ẹ jẹ́ kí a sáré gbọ́.
about Jesus. Who is Jesus? I jump on here talking about having a debate with me about Jesus. Who is Jesus anyway? Who be that? May you have debacle in your life. Debate called debate me. Talking about soul winning, you want to have a debate with me on Jesus. You stay awake at 1 a.m. to have a debate about Jesus. Jesus called.
Oh my goodness. Ẹ rí pé wàhálà wà báyìí. Ẹ ṣé ìmáàmù lélẹ̀ àbí pastor? I don't understand. Eh? They play. Okay, ẹ jẹ́ ká, thank you very much, Sister Sarah. Ẹ jẹ́ ká sáré go round again. Who else want to gbóhùn sókè? Because àwọn èèyàn wà ní comment box, wọ́n fẹ́ sọ̀rọ̀. Ẹ ó yà àwọn èèyàn lẹ́nu lóríṣiríṣi ní comment box. Ṣé pastor ni bọ̀bọ̀ yìí?
Ẹ ǹlẹ́, mú kí everybody.
Ẹ kalẹ́, Yétí mama.
Ẹ jẹ́ kí mi Sáré chip in ní ìwọ̀nba tí mo fẹ́ sọ nísìn.
All right.
Ṣe rí number one náà, tá a bá ní ká ṣe rí, tá a bá rí òótọ́, ẹ jẹ́ ká máa sọ òótọ́ bàbá ṣe rí. Kò ń ṣe pé ká máa cherry pick pé ó favour wa bí bíbá, kò favour wa bíbẹ̀ yẹn. Àbí kò yẹ yín nísìnyí? Mi ò mọ ẹ Tóbi yìí, mo ti gbọ́rọ̀ ẹ̀ rí pé òun àti Elégùṣì. So ẹ̀yin ẹ máa wo gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn nígbà tí ìwà àti Elégùṣì tẹjọ́ ń ṣèranù kiri. Ẹnu jẹ̀ kún gan, gbogbo alámọ̀pẹ́nu kún máàní yìí ní ọdún yìí. I don't know him personally, but nǹkan tá a ti ń gbọ́, ṣe mọ̀, wọ́n sọ pé àwọn nǹkan kan wà tó ṣe pé téèyàn bá gbọ́, tó bá jẹ́ wà consistent, àwọn kan wà pé we are made to believe. So ṣé a fẹ́ sọ pé Home Office náà tún ní anything against ẹ ni? Táwa Nigerians kan bá tiẹ̀ jẹ́ ní nǹkan against ẹ̀, ṣé Home Office náà tún ní nǹkan against ẹ ni? Ẹ wo bó ṣe live life in the UK based on what we've had. Flamboyant life ló live now. Èèyàn lè mọ̀ pé kò ní ìwé náà. Ẹ̀yin tẹ́ níwèé, mo fẹ́ bi yín ní question: ṣé ẹ live life tó live? That is the question. Ẹ̀yin tẹ́ níwèé gan pàápàá, tẹ́ jẹ́ citizen, ṣé ẹ ti live life tí Tobi live? Because he lived a flamboyant life. So, and reason tẹ́mi sọ pé ẹ jẹ́ ká sọ ọ̀tọ̀ yẹn, ẹ jẹ́ ká sọ tán. Ẹ má jẹ́ ká sọ pé nítorí pé a jọ wá láti ìlú kan náà, tá a bá rí nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká point sí pé kíní yìí ò dáa.
Ẹ mọ nǹkan tó ṣe jẹ́ kó dàbẹ̀ pàwọ̀ èèyàn support ẹ̀, nítorí pé ó jẹ́ nǹkan tó lórúkọ ni. A ló ṣe pé bírò àwa ẹ̀yà báyìí tá à lórúkọ, kò ní sẹ́ni tó máa gbọ́ tó máa fi deport wọn náà. Let's be honest. So èmi máa sọ nǹkan báyìí, this is what I'm going to say. Eléyìí sì ó ti bà Nàìjíríà lórúkọ jẹ́ nílùú yìí, àtẹni tó ṣẹ̀ o, àtẹni tó ṣẹ̀. Kí ló dé? One question tó yẹ ká bẹ̀rẹ̀ wa, kí ló dé tó ṣe pé gbogbo Nàìjíríà lọ ṣàǹkóṣá gbogbo àwọn pásítọ̀ burúkú yìí? I am sorry to say this. Ẹ wo MFM náà, ẹ mọ̀ pé ṣe lọ close down gbogbo branch ẹ̀ ṣá. Ẹ wo àwọn part kan ní Redeem, wọ́n close down àwọn branch yẹn. Ẹ wo àwọn churches yẹn, Aṣímọlówó òun náà ṣe mọ̀ ẹ̀ṣẹ̀ tó kú ṣàṣẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, but títí bọ̀bọ̀ yìí ó le díẹ̀ torí wọ́n ti mọ̀ pé eléyìí ọmọ olódùn kan ni, gaiman ni. Àwọn ilé ìtọ́jú yìí close down branch wọn, wọ́n ń ṣe gaiman. So kìíní yẹn ó ti pọ̀ jù lọ́dọ̀ Nigerians. Ọ̀rọ̀ àwọn pásítọ̀ yìí ó ti pọ̀ jù. So I need láti cover up o, whosoever he is, I don't know his name, orúkọ ẹ̀ ti sápá mi lórí nísìn, but I need láti máa cover up for him nítorí pé ó jẹ́ Yorùbá bíi títí wa, torí àjọ ń sọ Yorùbá jáde lẹ́nu. Nǹkan tí ò bá da kò da, ẹ jẹ́ ká sọ òótọ́. So tó bá wò bẹ́ẹ̀ pé jẹ́ ká wò ó ná, tó bá ṣe pé èmi ni, tó ṣe pé immigration status mi ò wá okay, ṣé mo pé wọ́n á deport mi náà ni? So what is so special about Tobi? Kí ni Tobi fi yàtọ̀ sí èmi àti yín tó lè deport Tobi? Is he above the law? Ìdí àmọ̀ pé mistake tá à ń ṣe nílùú wa náà nìyẹn tá fi bára wa níbi tá fi bára wa yìí. Yẹ mọ̀ pé nǹkan tó bà Nàìjíríà jẹ́ náà nìyẹn. Ẹ jẹ́ ká wà honest, ẹ jẹ́ ká sọ òótọ́. Tó bá ṣe pé need wà kó deport Tobi, ẹ jẹ́ kó gbé lọ. Ṣé tẹ̀rí kó tiẹ̀ kọ́kọ́ lọ humiliate ẹ̀ náà? Ṣe rí gbogbo bó ṣe wà arrogant yẹn, ó máa calm down. You can't call yourself ṣe bó pé ẹni man of God, ẹ bó ṣe ń sọ̀rọ̀. And man of God, you all believe in Jesus Christ, isn't it? You believe in God and Jesus Christ, the Son of God. Ẹ bó ṣe ń sọ̀rọ̀, ẹ wo nǹkan tẹ play, ẹ wo nǹkan tó sọ jáde. You a very stupid guy. Ẹ jẹ́ ká sọ òótọ́. Tó bá ṣe pé nǹkan tó deserve nìyẹn, kó gbé lọ, kó tiẹ̀ kọ́kọ́ humiliate ẹ̀ náà, kó disgrace ẹ̀. Bó bá dé Nàìjíríà yẹn náà, kó lọ bẹ́lẹ́gùsì, kó lọ gbowó, kó fi bẹ̀rẹ̀ 419 yẹn. At a point in time, àwọn EFCC, they will catch up with him. Kó tún bẹ̀rẹ̀ nonsense yẹn náà ní Nàìjíríà. Àbí kò yẹ yín nísìn? Ibi táwa wà yìí, ẹ lè bà Nàìjíríà jẹ́ kẹ́ tó fẹ́ wá báyé wa jẹ́ ń bí báyìí. No, it's not, kò possible, kò possible. Ẹ máa kó sí yín lọ, ẹ kórí burúkú yín lọ. Mo ò bá jẹ́ Yorùbá, orí burúkú tẹ́tí tẹ́tí ṣe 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 ní Nàìjíríà, òun lẹ tún fẹ́ kó wá sí bíbá. Ẹ fẹ́ wá bá yé àwọn ọmọ jẹ́. Asá kúrò ńlé ńgbé kẹ́ má bàa bá yé wa jẹ́, àtúndé bí ẹ tún lẹ fẹ́ wá bá yé wa jẹ́. Ah, ẹ jọ̀ọ́ o, tó bá ṣe pé deportation ni, àlọ́ rámirámi ni, kó má padà wá síbí mọ́. Ẹ ṣeun, submission tèmi nìyẹn.
Thank you very much, Mami. You've spoken well. Yes, ẹ jẹ́ ká sáré gbọ́ látọ̀dọ̀ Prince. Prince, ẹ kalẹ́. Okay, ó dà pé Prince ò tí ready, so a sáré lọ sọ́dọ̀.
Ẹ kalẹ́, host, mo wà níbí.
Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́.
Host, mo wà níbí.
Okay sir, ẹ carry on, ẹ carry on.
Ẹ kalẹ́ sà.
Yes sir.
Ah, mo kí gbogbo àwọn tí wọ́n wà, mo kí gbogbo àwọn tó wà lórí òpó, tó wà online as well. Ah, ṣe rí, mo máa sọ fún yín pé I'm always enjoying your platform because you bring things that is very educating and sensitive.
Thank you, sir.
Like I said earlier on, Nigerians do glorify crime. We are fond of glorifying crime, and we find it like our way of life. Tá bá wá láwọn tó ń oppose crime yẹn, they tend to be like an enemy to us, which is wrong. Ṣé gbogbo shenanigans tí bàbá yìí ti ń ṣe yìí? I remember very well some years back, some group of people nínú church ẹ̀, they came out shouting pé ó ń dupe àwọn kind of, but wọn ní substantial evidence láwọn ọmọ kékèké between the ages of 18 to something, to the extent pé wọ́n sọ pé wọ́n máa sọ fún àwọn káwọn lọ yá, káwọn lọ gba loan ní bank. Tó bá gba loan yẹn, ó ní bó ṣe máa brain wash wọn fi gba owó yẹn ní ọwọ́ wọn. Now this guy is covering himself under the guise pé he is a pastor, whereas he is a bloody fraudster. Òun àti Hushpuppi mímọ tó jalè jù náà méjèèjì. Àǹtí tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ti sọ̀rọ̀, wọn ní sọ̀rọ̀ tán.
These people are influencers to so many franchise.
Thank you, Sister Bumi.
And tabanika wò lọ dáadáa, ó ti yé yín. Àwọn brands wọ̀nyí náà, àwọn náà ń perpetuate this act. Wọ́n find it very easy to use these people because òun náà wà vulnerable in that aspect. Ẹni tó pè rẹ̀ ní pastor tó ní kí ló kan Jesus pẹ̀lú òun, you should definitely know pé he's not a pastor. But the mistake we are making dáṣe ni pé bóyá bó ṣe máa ń ṣe yẹn, bóyá ó máa ń entice àwọn ẹlòmíì ni, bí àtọ́jú pé ẹlòmíì ò tí fall victim bọ̀bọ̀ ìrí ni la ṣe máa sọ pé làwọn Nàìjíríà ṣe máa ń support kó dé ká máa support at times. Okay, look at now, tẹ́ bá wo graph crime nílùú yìí sí in the last 6 months or 4 months ago, it has constantly been Nigerian on an heinous, heinous crime tó wà very grievous kan tó gbọdọ̀ báyọ̀ bọ̀ sétí, bọ́ pààyàn, wọ́n á ṣe fraud, wọ́n á ṣe fraud, wọ́n á ṣe kankan tó wà very tó wà delusional gidi. If you go back to Nigeria, I'm happy to announce to you pé his business has just begun, because Tokunbo Ajayi left this country, and when she got back to Nigeria, she was dining and wining with the mightiest in society who did not even care to look back to her track records.
There you go.
So wọ́n ti rí wa tán. Kílẹ̀ wísà, wọ́n ti rí wa tán. They've seen us. Yes, ó ti yẹ yín aṣímọlówó. He has a big church in Kent. When he was found to have evaded tax in this country, he ran back to Nigeria. Now he's trying to tell you he's building, he's into real estate.
Ọlọ́run ṣe pásítọ̀ mọ́.
Why must we come to this country to rubbish our dignity?
Dey play.
Eh? How do we come here to rubbish our dignity and our integrity, all in the name of pé we want to live above our means? Now we now went under the guise of calling ourselves a pastor. We are hiding under the shadow of spirituality, thereby spoiling the Christendom fáwọn tó ń bọ̀ lẹ́yìn. Now most of these youth tó ti incorporate sínú caucus yìí, they will not see, yes, they will not see crime as anything because ó ti fọwọ́ yẹn wọ̀ wọ́n lọ́wọ́. They've done and wine with him. Last year tó ṣe birthday, he came out with about 20 to 10 Lamborghini tó lóun ṣe kíní kan. And when you look at the people that are in his church, they are all youth. Now, to support what Auntie Sarah said, he has the capability and the connection to bring the likes of Davido,
Àwọn òyìnbó
Obi Cubana, Cubana priest.
Àwọn òyìnbó gan wọn jẹ Wọn jẹrú ayé bẹ́ẹ̀ yẹn. Ẹ wo gbogbo àwọn mọ́tò tó tò lọ.
That is it. That is it. Now, àǹtí yẹn sọ̀rọ̀ kọ pé àǹtí yẹn ní gbogbo àwọn nǹkan tó ń lò yẹn, gbogbo àwọn aago tó ń lò yẹn, it is just to promote those franchise. But àwọn boys wọn yóò ní mọ̀. Ẹ wo, ó lọ sí Nigeria last year, ó lọ síwájú Wasiu Ayinde, wọn náà nìkan ṣe. He was throwing dollar all about. Somebody who call himself a man of God, but ṣá blame wọn ni. Àwọn tó ń jẹ́ bàbá wọn gan ní Nàìjíríà, look at the kind of life they live. Look at the way they've thrown Christendom into a mess. Àwùjọ ẹnìkan ní ẹ̀wọ̀n force ẹ̀ kó mówó lẹ̀. When they tell you, when they brainwash you that if you give God this money, this is what will happen to you in the next 72 hours, you don't have a choice. Kò sẹ́ni tí mọ́ńdàlá òun kò sí. Mo máa ń sọ kíní kan fáwọn èèyàn, wọ́n ní kó má jẹun ọ̀tá ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ gan ò gbé tiẹ̀ lẹ̀. Tàbá wí tán, wọ́n ní ẹ arámọ̀dá ó àlálì gan ò sí nítòsí tó fẹ́ rí. And all these Gen Zs of these days, they want to walk without crawling, and they're looking up to those people. I don't ṣẹ́rí èmi sir, I call most Nigerian celebrities, I call them dream killers. They are not role models. I don't know if I'm wrong, but that's my own perception. I call them dream killers. They are not educating the generation coming behind them. They are more dipping them into baptism of corruption and indecency. Ẹgbẹ́ kan náà ti yẹn sọ, Yorùbá sọ pé ó bà mí kò dùn mí, kó má bà ẹ́ rárá ni. Ẹni tó bá ti express brainwashing rí kò ní máa sọ̀rọ̀ báwọn kan ṣe sọ̀rọ̀ yẹn.